Ṣé INEC tún fẹ́ẹ́ ṣojooro ètò ìdìbò tó ń bọ̀ yìí ni, àbí kàntankàntan wo tún rèé? Ohun táráàlú, pàápàá àwọn ọ̀dọ́ àtàwọn èèyàn tí wọ́n ń fàyípadà rere ṣètò ìṣèjọba orílẹ̀-èdè yìí ti fọkàn wọn sí ni pé àjọ tó ń ṣètò ìdìbò INEC ni yóò gbà wọ́n lọ́wọ́ gbogbo rẹ́dẹ̀rẹ́dẹ́ táwọn olóṣèlú ń ṣe. Èyí tó burú jù nínú ohun táwọn olóṣèlú máa ń ṣe náà lòjòrò lásìkò ìdìbò. Nígbà táwọn aráàlú bá dìbò fẹ́nìkan, táwọn tí wọ́n wà níjọba bá fòjòrò gbẹ́lòmí-ín wọlé, tí wọ́n lóun táráàlú dìbò fún kọ́ ló wọlé, tí wọ́n sì lóun ni yóò ṣèjọba. Tàbí táwọn aráàlú bá ń dìbò fẹ́nìkan, táwọn tóògì débẹ̀ tí wọ́n jápòtí ìdìbò gbé, tí wọ́n lọ́ọ́ dàbò inú ẹ̀ nù, tí wọ́n sì kó káàdì ìdìbò míì tí wọ́n ti tẹ̀ tẹ́lẹ̀ síbẹ̀, tí wọ́n wàá lẹ́ni táráàlú ò dìbò fún rárá ló wọlé. Eléyìí kì í jẹ́ káwọn olóṣèlú káwọn èèyàn sí, nítorí wọ́n mọ̀ pé bí wọ́n dìbò fáwọn tàbí wọn ò dìbò fáwọn, táwọn bá ti ní tóògì tàbí tíjọba tó lọ́lọ́pàá àti sójà bá ti wà lẹ́yìn àwọn, àwọn ò wọlé dandan ni. Èyí náà ni kì í jẹ́ kọ́pọ̀ aráàlú fẹ́ẹ́ jáde láti lọ́ọ́ dìbò, nítorí wọ́n ti mọ̀ pé bó táwọn bá dì kò jẹ́ kinní kan. Òjòrò níjọba tàbí tóògì ò fi gbẹ́ni tó bá wù wọ́n wọlé. Ohun tó jẹ́ kínú àwọn èèyàn dùn gbà tí INEC, àjọ tó ń ṣètò ìbò dídì, kéde tipẹ́tipẹ́ pé ìbò tá a fẹ́ẹ́ dì lọ́dún tó ń bọ̀ yìí, ìbò oníkọ̀ǹpútà lórí ẹ̀rọ ayélujára ni. Ohun tí wọ́n ń wí yìí náà lòfin sì bá wọn fọwọ́ sí. Ìbò tó dára jù náà lèyí tí wọ́n bá fi íńtánẹ́ẹ̀tì ṣètò ẹ̀. Kí ni ó ṣẹlẹ̀ tó bá jẹ́ íńtánẹ́ẹ̀tì ni wọ́n lò? Ohun tí ó ṣẹlẹ̀ náà la rí nínú ìdìbò tí wọ́n dì kọjá nípìnlẹ̀ Ọ̀ṣun yìí. Àkọ́kọ́ ni pé níbikíbi tí wọ́n bá ti dìbò, bí wọ́n bá ti ń dìbò náà tán, tí wọ́n ń kà á, tí wọ́n sì kéde iye ìbò náà, bóyá wọ́ọ̀dù ni o tàbí ilé ìdìbò kékeré, lẹ́sẹ̀kẹsẹ̀ wọn ó ti kàbọ̀ náà tí wọ́n ó sì gbé sórí ayélujára. Lójú gbogbo àwọn aṣojú ẹgbẹ́ náà wọn ó ti kà á, tí wọ́n sì fi íńtánẹ́ẹ̀tì fi sórí ayélujára. Nídìí èyí, kí wọ́n tóó kọ̀wé ìdìbò dé headquarter, gbogbo àwọn èèyàn ti mọyì ìbò tí wọ́n dì ní wọ́ọ̀dù kọ̀ọ̀kan, ó sì ti wà lórí pátákó ńlá tí wọ́n so íńtánẹ́ẹ̀tì mọ́. Àǹfààní tó wà nínú eléyìí ni pé kò ní í jẹ́ kẹ́nikẹ́ni ṣètò àwọn tóògì tí ó jápòtí ìbò, bẹ́ẹ̀ ni kò ní í jẹ́ káwọn tó ń kábò ní headquarter yíyẹ ìbò tí wọ́n bá dì níbì kan, nítorí gbogbo ayé ó ti rí i. Bí wọ́n bá sì fẹ́ẹ́ ṣòjóró kan, lójú ẹsẹ̀ ńbẹ̀ náà làṣírí ó ti tú. Ìbò tí wọ́n fi dì í nípìnlẹ̀ Ọ̀ṣun yìí ló jẹ́ kí gbogbo èèyàn rí i pé kinní náà ṣeé ṣe lóòótọ́, nítorí bí ò bá sí íńtánẹ́ẹ̀tì tí wọ́n lò láti fi ṣètò ìbò Ọ̀ṣun ni, àwọn alágbára tí wọ́n dá tọdún kẹrin sẹ́yìn rú ìbá tún ṣe bẹ́ẹ̀ náà lọ́dún yìí, nítorí wọn ó kàn kéde iye ìbò kan táráàlú ò mọbi tó ti wá ni. Bí wọ́n bá sì ti kéde bẹ́ẹ̀, ó parí nìyẹn. Gbogbo eléyìí táwọn èèyàn rí lọ́sùn, wọ́n rí i pé tó bá jẹ́ ohun tí wọ́n lò fún gbogbo òdìbò rèé, kò sólóṣèlú kan tí ó lè ṣòjóró mọ́. Ohun táwọn bá sì fẹ́ làwọn lè fìbò àwọn ṣe, nítorí ẹni tó bá wà wọ́n táwọn bá sì mọ̀ pé ó lè mú ìlọsíwájú àti ìdàgbàsókè báwọn làwọn ó dìbò àwọn fún. Àwa mọ̀ pé eléyìí ti bà àwọn olóṣèlú lẹ́rù, ó bà wọ́n lẹ́rù gidigidi pàápàá, nítorí wọn ò mọbi tọ́rọ̀ náà lè já sí fáwọn pẹ̀lú àwọn aburú táwọn máa ń ṣe fáráàlú tẹ́lẹ̀. Nígbà tí INEC tó ń ṣètò ìdìbò sì ti fọkàn gbogbo èèyàn balẹ̀ pé báwọn ṣe ṣèbò Ọ̀ṣun làwọn ó ṣe ṣe gbogbo ìbò tó kù, ọpẹ́ làwọn èèyàn ń dá sọ́lọ́run pé nǹkan ó yípadà fún Nàìjíríà. Ohun tínú ṣe bọ́ pé èèyàn ń gbà tí INEC bẹ̀rẹ̀ sí í sọ kọ́ńtànkọ́ńtàn lọ́sẹ̀ tó kọjá yìí nìyẹn. Ọ̀kan nínú àwọn ọ̀gá níbẹ̀ lálága àjọ náà fọ̀rọ̀ sí lẹ́nu, tíyẹn bẹ̀rẹ̀ sí í sọ kọ́ńkọ́n bíi aago ṣọ́ọ̀ṣì pé ọwọ́ làwọn ò fi kàbọ̀ ààrẹ tó ń bọ̀ yìí o, àwọn lè má lo íńtánẹ́ẹ̀tì báwọn ti ṣe wí tẹ́lẹ̀. Irú ọ̀rọ̀ rádaràda wo nìyẹn? Kí ni dé tí wọn ò ní lo íńtánẹ́ẹ̀tì bí wọ́n ti wí tẹ́lẹ̀? Ṣé wọ́n tún fẹ́ẹ́ máa fọwọ́ ràpótí ìbò kiri ni? Wọ́n fẹ́ẹ́ máa kọyè ìbò sórí pépà kí wọ́n yí i tí wọ́n bá dólú iléeṣẹ́ wọn ni? Ábírú rándanràndan wo tún rèé Ọlọ́run? Kò sóhun méjì tí INEC ṣe fẹ́ẹ́ ṣèyí jù láti fààyè gbà àwọn olóṣèlú kí wọ́n lè yíbò yìí lọ. Wọn ó dojú ẹ̀ rú, wọn ó sì tún ṣòjóró tí ò ṣeé fẹnu sọ. Ẹ má dàbò tó ń bọ̀ yìí rú nítorí Ọlọ́run o. Ẹ̀yin aṣòfin, ẹ dìde. Ẹ̀yin gómìnà, ẹ tètè sọ̀rọ̀. Ẹ̀yin aráàlú náà, kẹ́ ẹ má sàsùnpara.
INEC tún fẹ́ẹ́ ṣílẹ̀kùn fáwọn olè lọ́jọ́ ìdìbò, ẹ jẹ́ á tètè pariwo wọn síta. Ó ṣojú mi kọ̀rọ̀ nìyẹn o, inú ìwé ìròyìn Aláròye tó jáde lọ́sẹ̀ yìí.